Ọmọ yahoo, àwọn yahoo guys yẹn, ẹ̀rọ ọmọ sí mọ́ sáré, òun ló kọ́ sí jíjáde láyé wọn. Accident ni léyìí táwa náà mọ̀ wípé ikú accident ṣe ikú tó rọrùn náà pé wọ́n jáde láyé. Bó bá sùn tán jì mọ́ àbàrà jẹ́ tí ìṣe kékeré o. Bó tún wá jẹ́ accident, ó tún wá jẹ́ wípé ọmọ yahoo, àwọn yahoo guys yẹn, ẹ̀rọ ọmọ sí mọ́ sáré, òun ló kọ́ sí jíjáde láyé wọn. Lódodo wọn lọ́rọ̀ yẹn wà ní police station lọ́wọ́lọ́wọ́ báyìí, á padà sọ̀rọ̀ lórí ìyẹn later. Kí ló ṣẹlẹ̀ ni wípé Sheikh wa Abu Sufyan, wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn àfáà wa Sheikh wa Ahmad Ajilete, wọ́n lọ kí wọ́n, ẹ̀sẹ̀ wọ́n lọ síbẹ̀, wọ́n jọ mọ́ wàrà wọn lẹ́. Tó bá mọ Abu Sufyan dáadáa, ẹ rí i pé wọ́n sábà sí program gbà mí lórí péjì kan tá à ń pè ní Aljawhara TV. Àwọn Sheikh wa Ajilete náà ní school yẹn, ó wà lẹ́pẹ̀, ilé ẹ̀kọ́ dáadáa ni. Mo ti polówó school yẹn lórí péjì wa iná rí dáadáa fún àwọn tó bá ń follow Anabawiya. So wọ́n lọ kí wọn, ẹgẹ́ tí ń sìn báyìí, wọ́n lọ kí wọn. Àárín ọ̀dọ́ wọn síra wọn ò ju 15 minutes lọ, kò ju 15 minutes lọ. So wọ́n dẹ̀ kí wọn tán nìyẹn, kí wọ́n máa lọlé. Wọ́n wọ mọ́rúwá, yes, inú mọ́rúwá ni wọ́n wà. Ṣé alákọ̀ọ́kọ́, àwọn èèyàn kan ní fídíò ibi tí wọ́n ti gbé wọn jáde tán ti ṣe wọ́n ní lọ́wọ́. Àwọn fídíò yìí ṣe ń téèyàn mọ́ ṣí ẹ̀ káàkiri mílẹ̀ tó bá ṣí ẹ̀ rẹ̀ ṣẹ́ lọ́run, but nǹkan ìbànújẹ́ ni àwa náà ni, kì í ṣe téèyàn lè post ẹ̀wọ̀n, kì í ṣe téèyàn lè post, kì í ṣe téèyàn lè post. Mo ò really fẹ́ mọ rántí àwọn kinní yẹn so that kí n lè bá compose ara mi dáadáa, so that mi ní fi tún ṣẹgẹ́ so. Torí gaskiya ní tí mo lè sọ ni pé mi ò sùn tílẹ̀ fi mọ́. Táìmù tí mo tọ́ wọ́n pé bí a kí n rọrùn yẹn sùn, tí mo ṣe ń tají báyìí, torí àti aago 4 mo ti kúrò nílé láti lè bá meet up jànáza yẹn. Aago 4, aago 4 mo ti kúrò nílé. Ibi tó mú mi lára dé, mi ò lè drive, ọ̀tọ̀ lẹ́ni tó drive fún mi. Ìgbà tí Sheikh wa Ibn Hajar alọ́gbé wọn lẹ́dẹ̀ẹ́ àtàwọn tàjọ wà ní mọ́tò, aago 4. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ ni pé kí ni ẹ tóbi jù báwọn yẹn ṣe rí lọ, wallahi ó tóbi jù bẹ́ẹ̀ lọ. Allahu Akbar. Mi lè sùn. Táìmù tí mo tún fẹ́ sùn sí, bí mo ṣe ń jí báyìí, mo jí sí mímọ̀ wá oríṣiríṣi, mímọ̀ wo kí ló ń ṣẹlẹ̀, kí làwọn èèyàn ń sọ nípa wọn. Mi ò tí rí believe kí ni ẹ̀, àwọn ìdáríjì mi o. Kẹ́gbẹ́ àwọn èèyàn ṣe mọ́ kú kọ́, àbẹ́yìn ò mọ̀ wípé wọ́n ti kú o. Bọ́tẹ́mọ̀ ó ń ṣèyàn bí kó ṣe pé àbí wọ́n ti jí padà ní àbẹ́ni òkú mọ́ ni. Abu Sufyan, wọ́n ní nǹkan tán dí tó pọ̀ gan. Ṣé táwọn akẹ́kọ̀ọ́ ni? Ṣé tí àwọn máa ẹjọ́ torí tọ́lọ́run ẹ̀rẹ́ lómi tí ó mọ sọ̀sọ́kúsọ àbí tí ó mọ sọ tí ó dá ẹjọ́ ẹ mọ́ fẹ́ nìkan kan lé sí ẹnìkan mọ̀ ń gbọ́ tó sọ pé eré rẹ̀ ti burú. Ẹjọ́ torí tọ́lọ́run, ẹ fi àwọn èèyàn lẹ̀. Ẹgẹ́ tí ń sìn ń kálukú náà ní ó pàdé Ọlọ́run. Tí Sheikh Abu Sufyan là ń sọ yìí, ẹgẹ́ tí ń sìn. So mo tún lọ ń wò ń pa wọn pé kí làwọn èèyàn sọ, àbí kí ni yóò rí bẹ́ẹ̀. Ah, mo understand the ọ̀rọ̀ tó máa sọ pé ẹ ànàbí Yakubu ó banújẹ́, ó sunkún lórí ànàbí Yusuf, ojú rẹ̀ méjèèjì wá lọ. Òdodo ni o, téèyàn bá sun ẹkún ojú lè fọ́ o. Wàláì, tójú ọmọ yúnyàn, tójú ọmọ yúnyàn. Kọ́nà kó jẹ́ ọkọ̀ bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọn. Wọ́n dẹ̀ kó lọ́dọ̀ Sheikh Ajílété, wọ́n lọ lé wọn. Ẹ mọ bọ́lọ̀ yahoo ṣe mọ́ sáré, ẹ mọ ṣe mọ́ sáré. Ẹ imagine irú ìrora àti ìnira. Lọ́njọ́ bá wa gbà wọn lẹ́rù, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ànífirú ẹgbà wọ́n alájáde láyé, ṣùgbọ́n ànífirú ẹgbà bí ìbá ṣe mọ́ sáadọ́ náà nìyẹn. Ó gbá wọn báyìí, kódà àwọn míì tán jálásùnmọ́ wọn ò mọ̀ wípé wọ́n ti jáde láyé. Ìgbà táwọn míì ń gbọ́ nínú wa gan, wọ́n ní nǹkan yẹn ti ṣẹlẹ̀ tipẹ́. Yes, tẹ́kí wọ́n ti gbé ogun, wọ́n ti gbé wọn lọ sí mọ́ṣúárì. Wọn àwọn míì náà wà ń bẹ́ ọ bọ́ sẹ́yìn pé Abu Sufyan ní tọ̀dọ̀ tiwa, ẹ̀gẹ́ ti ní ìsìn báyìí. So wọ́n ní bọ̀ Abu Sufyan ẹsẹ̀kẹsẹ̀ wọn náà jáde láyé ẹsẹ̀kẹsẹ̀. Àwọn náà ti rí àwọn fídíò àti kíní mi lè mọ́ ṣó rẹ̀ yìí lè mọ́ tún wo gan. Ẹ mọ̀ pé yóò dàgbà tí pé mo rẹ́rìn, wallahi èèyàn ń sunkún sínú ni. Abu Sufyan ṣe dáadáa gan. Abu Sufyan jẹ́ ẹnìkan tó ṣe pé wọ́n dín mímọ̀ ṣe prógrámù mi kù lọ́nà wo? Lọ́nà tó jẹ́ wípé èmi wò gbá mo fẹ́ ṣe nǹkan mi ò, mo busy o. Sọ́wọ́n àwọn bíi táwa filẹ̀ Abu Sufyan wọ́n dí gbogbo ẹ̀. A ní mo dìdí pè wọ́n lọ́jọ́ kan, mo ní asàlẹ̀ kò Sheikh wọn wà lẹ́kọ̀ọ́ sàlá Sheikh ẹkújọ́ mẹ́ta, mo kàn ní kí yín ni. Wọ́n ní àkílà àwọn sí mo ní iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Ló jẹ́ pé nínú àwọn tí mo máa ń share program wọn jù lórí Facebook yìí jù, Abu Sufyan ni, Abu Sufyan ni. Torí wípé kí ni o, wọ́n á ẹ̀dẹ̀ wo mọ́ sí mọ́ ṣàlàyé ẹni yẹn làwa la lose. Ẹ wá wo ọ̀nà tó gbà jáde láyé. Ẹ wá Abu Sufyan tá à ń sọ yìí, wọ́n bímọ kan ní ìsìn, ṣebí June kọ́ la sì wá ní? Kí ló ní date June? 28 àbí?
25 ọdí kí la ṣe, ọdí kí la ṣe, kí ni wọ́n pè, ọdí 6. Wọ́n bímọ ní kòpẹ́kòpẹ́ tó ṣe wípé ìjọ kejìléyà náà ṣe àkíkọ̀ ọmọ yẹn. Ọmọ mẹ́rin ní Sheikh ní láyé. Ọmọ mélòó? Ọmọ mẹ́rin ní Sheikh Abu Sufyan òní wọ́n ní láyé. Obìnrin sì ní mẹ́rẹ̀ẹ̀rin. Wọ́n níyàwó kan, wọ́n lọ́mọ mẹ́rin, obìnrin sì ní mẹ́rẹ̀ẹ̀rin. Abu Sufyan ṣe kí ni o? Ó ní, ah, mo ṣe mistake o. Abu Sufyan, wọ́n ní ọmọ mẹ́rin ló fi sáyé, obìnrin ní gbogbo wọn. Ọmọ tó dàgbà jù nínú àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yìí kò tí ì pé ọmọ ọdún 6. Inna lillahi wa inna. Ẹ̀yin ò lè mọ tí ń fa ẹkún, ẹ̀yin ò lè mọ tí ẹ lè mọ, torí pé nísìnyí báyìí, ẹ má jẹ́ kí n tàn yín o. Mo máa ń sọ kíní kan fáwọn èèyàn wípé wò ó, lágbájá jáde láyé, ẹ láwọn èèyàn ò yọjú sí mọ̀lẹ́bí rẹ̀, kì í ṣẹjú àwọn èèyàn náà, àwọn náà tún ní bùkátà tí wọ́n ní. Àsìkò tá a wà yìí, ó ní ẹja fi discuss ẹ̀. Abu Sufyan ṣe dáadáa fún wa nínú umma yìí, wàláhì, bọ́jọ́ orí wọn ò ṣe ju tọ́jú orí wọn jẹ́ lọ. Àǹfààní tán ṣe fáàlì umma yìí, a lè gbàgbé láìláì. Ẹ̀yin náà wọ́n báwọn yẹn ṣe ń sọ̀rọ̀ nípa wọn, káwa náà kẹ́kọ̀ọ́ ń bẹ́ẹ̀. Kí ni wọ́n náà ń ṣẹlẹ̀? Kí la yóò sọ ń pa rẹ̀? Dáadáa wọn náà sọ ń pa rẹ̀? Àwọn tó jẹ́ pa mọ̀ pé wọ́n tún ń takò gan, wọ́n tún yìn wọ́n. Ṣé wọ́n lè sọ bẹ́ẹ̀ pa tèmi sọ lè sọ ń pa tiẹ̀ bẹ́ẹ̀? Bó la ti fẹ́ ran àwọn ọmọ wọn àti ìyàwó wọn lọ́wọ́? Àwọn ọmọ wọn nídìí àti lọ sí skul. Bẹ́ẹ̀ ni, wọ́n nídìí àti lọ sí skul, wọ́n nídìí àti kẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Sáàrẹ́ tí ó sọ pé èmi o, ẹyọ kan nínú ọmọ wọn, mo fún scholarship tí ó fi dàsìkò báyìí, á sì follow up. Àṣerú ẹ̀ nígbà tí àwọn àfáà wa Sheikh Àbòtò táwọn náà tán jáde láyé, ẹ̀yin èèyàn sì dá sí ẹ̀sìnkún lọ́wọ́, ẹ̀sìnkún lọ́wọ́ fún wa bí eléyìí náà. Gbogbo táwọn náà tí wọ́n ti ṣeun, mo rò pé gbogbo nǹkan tí wọ́n ti ṣe kí ni o, tí wọ́n ti ṣeun pátá. Ẹjọ́ kẹ́nìkan kan mọ́ post anything, ẹjọ́ torí tọlọ́run, ẹjọ́ mọ́ post nǹkan kan torí tọlọ́run, ẹjọ́, ẹjọ́ torí tọlọ́run. Gbogbo nǹkan ti ṣeun, wọ́n sì ní bàbá láyé o. Sheikh Abu Sufyan, wọ́n sì ní bàbá láyé, wọ́n lóbi láyé, àfa àgbà sí ní bàbá wọn. Ẹjá wa náà, àsìkò rèé táwọn náà wò bá ẹni náà wúlò fún wọn, ẹjá wa náà wúlò fún náà. Àwọn ọmọ wọn aláǹfààní àti máa pè mí wọlé 09031324112, bóyá direct call ní o àbí WhatsApp call. Ṣùgbọ́n bí fọ́ yẹn, ẹ jẹ́ n fa account number síta láti contribute fún Abu Sufyan àtàwọn family wọn. Kádẹ́jọ́ kárí wípé adásí dáadáa sì wọ́n sọ iye tó bá ti ń wọlé. Àwọn family wọn wà nínú nǹkan tó lágbára lọ́wọ́lọ́wọ́ o. Kí níyàwó wọn fẹ́ ṣe báyìí? Ọmọ mẹ́rin òun ni wọ́n fi lẹ̀, ọmọ mẹ́rin òun ni wọ́n fi lẹ̀, ọmọ mẹ́rin. Torí pé tẹ́yìn náà bá wò ó, èmi àbí wọ́n ni, kò sẹ́ni tó lè rọpá Abu Sufyanu nílùú àsì. Ẹjẹ́ kọ́kọ́ pàkàntàn báyìí ná, kẹ́nìkan jọ kan máa bá mi tẹ́ torí tọ́lọ́run kí n lè bá pín ní ẹ̀ 06. Kẹ́nìkan jọ kan máa bá mi tẹ́ bí mo ṣe ń pè 0663527378. Àbí èmi náà lè fi sí? Ẹjẹ́ ń tẹ̀ ń bí, èmi náà lè fi sí gan. Ẹjẹ́ ń ntí ẹ̀ tí ì rí, èmi kan kò tí ì rí prógrámù yẹn ní ọ̀dọ̀ mi bí mo fẹ́ paste àkáǹtì yẹn sìn. Fún mi láǹfààní tí ìráyè comment, mo gbọ́ ẹ̀jọ̀. A ní di scholarship fún àwọn ọmọ wọn. Ẹ lè pè mí 09031324112. Ẹ pè mí sórí nọ́mbà mi. Àwọn tá a fẹ́ fún àwọn ọmọ wọn ní kíni o, scholarship. Ọmọ mẹ́rin oníṣẹ́kì òní wọ́n fi ilẹ̀ sáyé, ọmọ mẹ́rin. Ilé tán sì ń gbé, ilé tí wọ́n rẹ́ǹtì ní o. Lẹ́yìn tó túmọ̀ sí wípé owó lélẹ̀ tán. Mo rò póyé àkáǹtì yẹn òní mo ti paste yẹn, àkáǹtì nọ́mbà yẹn ó jẹ́ ooo, kí ló ń ṣẹlẹ̀ báyìí náà? Ṣàánú mi. Ntí àwọn èèyàn kan tẹ̀sí bá mi paste yẹ àkáǹtì nọ́mbà yẹn 0663527378 GTB. Kí ni mo pè ó? GTB, Al-Madrasatu An-Nabawiyya. Gbogbo tó bá wọbẹ̀ pátá, kò sówó kankan bẹ́ẹ̀. Mo rò bóyé kò sí owó kankan bẹ́ẹ̀. Gbogbo owó tó bá wọbẹ̀ pátá, owó tá à ń rí sí fún àwọn sheikh wa Abu Sufyan. 66 0663527378. Asalaamu alaikum.
Assalamu alaikum.
Wa alaikum salam kakatu.
Ẹ má dárúkọ mi.
Ok, ẹ jẹ́ kí n gbé kó ní loudspeaker, ó wà loudspeaker tẹ́lẹ̀.
Okay.
Ok, mo ti ń gbọ́ yín báyìí máa. Umu Ayman, ṣé tẹ̀ ń ṣe kíláàsì lọ́dọ̀ wa? Tẹ́ ẹ̀ wà mọ́ dáadáa.
Ẹ mọ̀ sanwó school ọmọ kan. Allahu Akbar. Ọmọ ẹyọ kan, ẹ mọ̀ sanwó school rẹ̀. Ó ti dábàá yín màá message yín. Ebi wọn àìmọ́ ni tọmọ yín náà padà join, tọmọ yín fẹ́ join wátàmù kan ni. Mo ti mọ̀ yín bá, mo ti mọ̀ yín bá yín. Message fúnra lára mi yín, message fúnra. Ẹ má bínú, ẹ má bínú. Question kẹ́kẹ́ tó lọ káàkiri bàmọ́ sọ báyìí. Ẹ sì ti ní mọ́ dákọ yín o, mo sì ń dákọ yín tàbọ̀ tí mo mọ̀ ní pọ̀. Ẹ tó sẹ̀ ní wípé ọmọ tẹ fẹ́ mú un láti ibo síbo sẹ̀pẹ́ àlè òkú sáà ti primary ni. Wọ́n ní láti nursery dé yunifásitì. Ọlọ́run bá wa san yín lẹ́san lóore, Ọlọ́run bá wa san yín lẹ́san lóore. Ẹ ṣeun gan. Nínú ọmọ mẹ́rin, a ti rí ọmọ kan, a sì ti rẹ́ni tó sọ wípé àwọn ò gbé bùkátà ọmọ yẹn láti nursery títí tọmọ yẹn ó fi dé kíni o, yunifásitì. Allahu Akbar, Allahu Akbar. Wọ́n ní láti nursery títí dé yunifásitì làwọn ọmọ sanwó ọmọ náà. Àti rí ọmọ kan o. Atúnlẹ̀, ẹ wo account number, àwọn èèyàn ti ń send owó síbẹ̀ o. 060, ah, ẹ ṣeun. Àwọn èèyàn ti ń send owó síbẹ̀, àwọn èèyàn ti ń send owó síbẹ̀, àwọn èèyàn ti ń send owó síbẹ̀. 0663527378, GTB, Alimodrasatu Anabawiya, 0663527378, Alimodrasatu Anabawiya. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, owó tó ti wà nínú àkáǹtì yẹn, bí mo ṣe ń wò yìí o, ó ti jẹ́ ₦221,000, ₦221,000. Afáwa kan sálámọ̀ sí mi, ìmọ̀ tó fẹ́ sọ o, ṣùgbọ́n mi ń sọ pé àbọ̀ fẹ́ mú nínú àwọn ọmọ yẹn ni. Ìmọ̀ a ti rí two. Ẹ máa bá wa send owó síbẹ̀, ẹ jọ, ẹ máa bá wa. A ti rí ₦281,000, ₦286,000 báyìí. 200, account number account. Ìfẹ́ mọ̀ sọ ẹkún wà láyé, ìfẹ́ sunkún. Mo fẹ́ ṣe program yìí dáadáa. Ìfẹ́ sunkún, ìfẹ́ sunkún, ìfẹ́ sunkún, ìfẹ́ sunkún. Mo fẹ́ ṣe program yìí dáadáa. Ìfẹ́ sunkún, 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 ìfẹ́ sunkún.